Wa hasuna ulaika rafiqa. Àwọn tá à ń fẹ́ kọ́lọ̀ ń dà wá pọ̀ mọ́ náà nìyẹn. Ọ̀gá gbogbo wọn pátá àwọn ànábì Ọlọ́run. Abẹ́lẹ́wọ̀n bá lè kí ọlá ọmọṣà ìṣàwà náà ní ẹni rí. Ṣe rí ànábì wa Ayyub alayhi salatu wassalam, ó jẹ́ ìkan nínú àwọn ànábì Ọlọ́run tọ́ba àlékè ọlá tó sì dákọ́ ẹ̀ mọ́ àwọn tó tóbi nínú àwọn ànábì Ọlọ́run. Ìtumọ̀ ẹ̀ ni pé òun náà tóbi nínú àwọn ànábì Ọlọ́run. A máa ń gbọ́ pàwọn ànábì Ọlọ́run, they are more than 1,500, àwọn mẹ́rin ní more than 1,400. Bí wọ́n ti pọ̀ tó ló ń kà yẹn náà, péréte nínú wọn lọ́lọ́run dákọ̀ ní Al-Qur'an, wọn ò ju bí 25 lọ. Nínú àwọn 25 yìí, nínú wọn lànábì wa Ayyub wa alayhi salatu wassalam. Ìtumọ̀ ẹ̀ ni pé ipò tánàbí Ayyub wà nínú àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run fi dákọ̀ ẹnu Al-Qur'an kìí ṣe kò tó kéré rárá. Bàbá wọnú Al-Qur'an, ta wọnú Suratul Nisa aya 163, Ọlọ́run ní inna awhayna ilayk kama awhayna ila Nuhin wan nabiyyina min ba'dihi wa awhayna ila Ibrahim wa Ismail wa Ishaq wa Ya'qub wal asbaq wa Isa wa Ayyub wa Yunus wa Harun wa Sulaiman wa atayna Dawuda zabura. Bàbá wo àyà yẹn ní ìsìn, ọba àlékè ọlá ka àwọn ànábì Ọlọ́run tọ́lọ́wọ́n ọba àlékè ọlá fún ní wáàyí tó rán ní sí, tó ṣe wọ́n lánàbì, tó ṣe wọ́n lójíṣẹ́. Ọlọ́run wá ka wọn lọ bẹ́ẹ̀ tí gbọ́ tí mo dákọ wọn. Ọlọ́run wá dárúkọ ànábì wa Ayyub náà láàrin wọn. Níbi tọ́lọ́run ti dárúkọ ànábì wa Ibrahim, Ọlọ́run dárúkọ Ayyub ńbẹ̀. Ibi tọ́lọ́run ti dárúkọ Isa, Ọlọ́run dárúkọ Ayyub ńbẹ̀. Ó túmọ̀ sí wípé ànábì Ọlọ́run tó láàmìláaka ni ànábì wa Ayyub alayhi salatu wassalam. Bàbá wọnú Suratu Al-An'am, táwọ àyà 84, Ọlọ́run ní wa wahabna lahu Ishaq wa Ya'qub kullan hadayna wa Nuhan hadayna min qabl wa min dhurriyyatihi Dawud wa Sulaiman wa Ayyub wa Yusufa wa Musa wa Harun wa kadhalika najzil muhsinin. Bàbá tún wáyé lẹ́yìn náà ní ìsìn, Ọlọ́run tún sọ àwọn ànábì Ọlọ́run bẹ́ẹ̀ tọ́lọ́run ṣàlẹ́ṣà, tọ́ba àlékè ọlá tó gbé wọn sípò tó tóbi, tọ́lọ́run ọba àlékè ọlá sì fi rinlẹ̀ wípé ẹ̀san ni àwọn ànábì Ọlọ́run yìí, torí pé ẹ̀san àwọn tàná làwọn náà. Nínú wọn, ọba àlékè ọlá tó dákọ ànábì wa Ayyub alayhi salatu wassalam. Mo ka àwọn àyà méjèèjì yìí fún wa ká lè mọ bí ànábì Ọlọ́run yìí bó ṣe tóbi tó pàtàkì níwájú Ọlọ́run. Ṣe rí nínú àwọn ànábì Ọlọ́run tó wá lówó lọ́wọ́ dáadáa lànábì Ayúbù wà. Náwọn ànábì Ọlọ́run tó ní owó tí kìí ṣe owó díẹ̀, ọba àlékè ọlárọ̀ ọlọ́rọ̀ minal agnam, ẹni tó ní ọgbà ẹran tó pọ̀ ni, wal aradi az-zira'iyya, àtàwọn ilẹ̀ oko, ó dáko tó pọ̀ gan tí è ṣe ilẹ̀ díẹ̀. Ó ní àwọn tí wọ́n ń ṣe bọ̀ ìsìn, ó ní àwọn al-khudam wal-abid alladhina ya'maluna fiha, àwọn bọ̀yí, àwọn tí wọ́n ń ṣẹrú sìn, àwọn ọmọ ọ̀dọ̀ wọ́n pọ̀ lọ́dọ̀ ẹ̀ tó ń fi wọ́n ṣiṣẹ́, àwọn tí wọ́n ràn lọ́wọ́ láti bá dáko, tí wọ́n ràn wọ́n lọ́wọ́ láti bá sin ẹran. Ìtumọ̀ ẹ̀ ni pé ẹni tó ní investment tó tóbi pọ̀ gan, òun lànábì wa Ayyub alayhi salatu wassalam. So ẹni tó ní investment tó tóbi gan ni. Ṣẹwárí tó ń ti bí gbogbo ọlá yìí ṣe tó yìí, gbówó ìṣe tó yìí, bípò ìṣe tó yìí, tó tún jánà bí Ọlọ́run yìí, ọ̀rọ̀ yẹn kò kó àìrójúbà níbi à ń sin lọ, ká ìrójúbà níbi à ń sin lọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú ẹ̀kọ́ méjì wá fún wa níwọ̀nba díẹ̀ tí mo sọ ń pa àtàn ẹ̀. Àkọ́kọ́ ni wípé nínú tí a lè fi lo ìṣẹ̀mí ìrọ̀rùn tá fi gbádùn ayé wa ní ká níṣẹ́ lọ́wọ́. Tá fi gbádùn ayé wa ní ká ṣe kí ni ó? Ká ní iṣẹ́ lọ́wọ́.
Ànábì Ọlọ́run là ń wí nísìn, àgbẹ̀ ni, àgbẹ̀ ọlọ́sìn ẹran, àgbẹ̀ tí ń dáko, tí ń gbìn nǹkan. Ṣé mọ̀ pé níbi ká ṣe iṣẹ́ àgbẹ̀, méjì náà ni, plant and animal, ọ̀wọ́n náà ni. Àwọn kan wà nínú agric ní ìsìn, wọ́n láwọn specialize nínú plant, àwọn kan specialize nínú animal. Ẹ wá lè rẹ́ lòmíì kó ní òun animal physiology, ẹlòmíì lè sọ pé plant physiology. Bá ní màá ṣe ní physiology ní plant náà ní physiology. Wọ́n máa mú lọ́tún, wọ́n máa mú lósì, wọ́n máa mú lọ́tún, wọ́n máa mú lósì. Mo rò pé tí yé ní ìsìn. Ẹ wá wo ànábì wa Ayub alayhi salatu wassalam, ọ̀nà méjèèjì lòun ti wá specialize. Ó specialize nínú plant, ó specialize nínú animal. Ìjánàbí Ọlọ́run kò gba iṣẹ́ ṣíṣe lọ́wọ́ ẹ̀. Bá a bá wá ráwọn ànábì Ọlọ́run táwọn ń ṣiṣẹ́, tí wọ́n gbára lé iṣẹ́ wọn pé kọ́ba àlékẹ́ ọlá lo iṣẹ́ yẹn ní sábàbí fáwọn láti dọlọ́rọ̀ nínú ayé, ẹ rí wípé àwa tó kùtà ìṣànábì Ọlọ́run à ní excuse, à ní excuse kankan. A gbọ́dọ̀ níṣẹ́ tá ń ṣe. Alákọ̀ọ́kọ́ ẹ̀kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni wípé tó o bá fẹ́ di olówó, tó o fẹ́ di ọlọ́rọ̀, tó o fẹ́ máa mú owó kó o máa ná bó ṣe wù ẹ́, tó ń ná, tó ṣe pé bó ṣe ná ní tó ń pọ̀ sí tí ò tán, investment ni o, wà á dókòòwò ni o. Mo rò pé tí yé nìsín, wà á dókòòwò ni. Kìí ṣe pé wà á kàn máa ṣiṣẹ́ pé ó yóò ń gba salary nìkan. Nígbà bá ń gba salary nìkan lásìkò tá a wà yìí, kò ní tó ná o. Tó bá fẹ́ gbọ́ bùkátà ìyàwó, ó fẹ́ gbọ́ bùkátà ọmọ, fámílì ẹ̀ fẹ́ wá, ẹ́ àwọn ẹbí ilé ìyá, ẹbí ilé bàbá, ó fẹ́ ṣe dáadáa pẹ̀lú wọn, má gbára lé salary ẹnìkan tó ń gbà. Wá iṣẹ́ míì tí wà á dókòwò, bóyá ọmọ ta igi ni, àbọ́mọ tèlùbọ́, ọmọ ta àgbàdo, ọmọ ta kóró. Kóró tà l'Ógbómọ̀ṣọ́ dáadáa. Lẹ́yìn ọba ara kóró kaṣú tó dáa jù ní gbogbo Áfíríkà, Ògbómọ̀ṣọ́ ló wà. So wáyé pé èèyàn náà lọ́ máa ṣe, àbọ́ ọmọ ta tìmọ́, ọmọ ta mángòrò. Kò sí mángò kan tó dáa ní Nàìjíríà yìí lónìí tó mángò wa l'Ógbómọ̀ṣọ́. Ẹ rí pé bẹ́ẹ̀ dẹ́kọ̀ọ́ ní àwọn èèyàn á béèrè ní ṣe ní mángò Ògbómọ̀ṣọ́. Wọ́n èé béèrè mángòrò ìlú míì bẹ́ẹ̀ tó mángòrò ti wà nìkan lọ. Kódà bí wọ́n bá béèrè tìlú míì, nígbà wọn bá rí tìlú tí a mọ́ ni wọ́n tó béèrè tìlú míì. Ìtumọ̀ ẹ̀ ni pé investment opportunity nìyẹn fáwa tá a jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ láti invest. Ẹ wá wo àwọn tí wọ́n iṣẹ́ Ògbómọ̀ṣọ́, wọ́n máa wá láti ìlú wọn, wọ́n wá ń ṣòwò kóró lọ́dọ̀ tí wá ń bí. Ẹ̀yin náà mọ̀, tí iṣẹ́ kóró bá dé l'Ógbómọ̀ṣọ́ ní ìsìn, àwọn oníṣẹ́ yẹn máa dé, àwa náà la máa fún wọn lé. Wọ́n á rẹ́ǹtì ilé lọ́dọ̀ wa fóṣù 6, oṣù 4, wọ́n á gbalé, á gbowó lé lọ́wọ́ wọn. Àwọn á wá kó àwọn ọrọ̀ ribiribi Ògbómọ̀ṣọ́, wọ́n á kó lọ ìlú míì, wọ́n á lọ tà á. Kí ló dé táwa tá a jọmọ Ògbómọ̀ṣọ́ fúnra wa, tá à ń gbà wọ́n sílé, táwa náà máa ṣiṣẹ́ yẹn, ká máa kó lọ, ká lọ máa tà, ká fi máa ṣe ọrọ̀ láàrin ara wa? Ẹ̀kọ́ ọbẹ̀ ni wípé béèyàn bá fẹ́ ní owó, tó fẹ́ lówó lọ́wọ́, wà á máa dókòwò. Ìdókòwò ní máa jẹ́yàn lówó lọ́wọ́. Wọ́n rò pé tí yé báyìí nísìn. So ànábì Ọlọ́run yìí nísìn, wọ́n fi ọrọ̀ ròyìn ẹ̀, wọ́n fi owó ròyìn ẹ̀, wọ́n fi ọlá ròyìn ẹ̀, ẹ́ kan tó wá fi ìjánàbí Ọlọ́run ròyìn ẹ̀. Ṣó ti yé báyìí nísìn? Ẹ̀ so gbogbo tó lè wù kí wọ́n fẹ́ fi ròyìn ẹ̀, má jẹ́ kí à ń ṣiṣẹ́ tí ọmọ mú wá, má jẹ́ òkú ń bẹ̀ o. Tó bá ti ṣiṣẹ́, o fẹ́ máa jalè nìyẹn o, àbí kó fẹ́ máa tọrọ jẹ, àbí kó fẹ́ máa lu jìbìtì. Islam ò sì faramọ́ gbogbo eléyìí. Islam ò faramọ́ à ń tọrọ jẹ. Ní tí Islam fẹ́ ni pé kó o ṣiṣẹ́. Tó bá wá bùkátà sí pé wọ́n fẹ́ fún ẹ ní nǹkan, àwọn náà rí pé o ti gbìyànjú tí ẹ, bóyá pàrí ọ̀wá ká ọ̀pẹ́ ẹ̀jẹ̀ aràn lágbájá lọ́wọ́, kìí ṣe ìwọ tó tọ́sẹ̀ ẹlẹ̀ Tó ṣe nǹkan kan, ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni. Ṣe rí lẹ́yìn eléyìí, Ànábì wa Ayyub alayhi salatu wassalam, òun ni wọ́n máa sábà fi ṣe àpẹẹrẹ sùúrù níbi àdánwò. Wọ́n bá fẹ́ mọ̀nà bí Ọlọ́run wá ní ìsìn tó ṣe wípé àdánwò dé bá, tó ṣe sùúrù, tọ́lọ́run sì kún lórí ẹ̀, ẹni tí wọ́n máa sábà fi ṣàpẹẹrẹ òun lànábì wa Ayyub alayhi salatu wassalam. Bí nǹkan bá ń ṣe ẹ́ ní ìsìn, táwọn àfáà bá fẹ́ ṣe wáàsí, Àyúbà ni wọ́n máa sábà sọ wọ́n ní ànábì Àyúbà, ànábì Àyúbà, ànábì Àyúbà ẹ́ ni wọ́n máa sábà mú wá fún wa gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Kódà kò sí àfáà kan láyé tí ó jiyàn sí sùúrù ànábì wa Ayyub alayhi salatu wassalam. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n mú àyà kan wá ká lè mọ irú ìnira tó kàn bó ṣe tó, tí wọ́n bá ń fi ànábì wa Ayub tí wọ́n fi ń ṣe àpẹẹrẹ àdánwò, tí wọ́n fi ń ṣe àpẹẹrẹ ká farada wàhálà tó bá dé bá wa nú ayé, tí wọ́n fi ń ṣe àpẹẹrẹ kágbára lọ́lọ́run nígbà tí nǹkan bá dé bá wa. Ẹ jẹ́ á gbọ́ tánàbí Ayub fúnra rẹ̀ tó wí nínú Al-Qur'an tọba àlekọlá ṣàlàyé fún wa. Tá a bá wọnú Súrátù Al-Anbiya àyà 83, Ọlọ́run ní wa Ayyuba idh nada rabbahu anni massaniya dur wa anta arhamur rahimin. Ẹ̀rí ànábì wa Ayyub alayhi salatu wassalam, nígbà tó dé stéèjì kan, ó wá pè Ọlọ́run pé Ọlọ́run o, anni massaniya dur, ìnira yìí pọ̀, àìsàn yìí lé, àìrójúráyè yìí ti pọ̀ jù, ń kó nira bóhun, wa anta arhamur rahimin, ìwọ Ọlọ́run ọba àlékè ọlá nìkan ló sì lè làún bẹ̀, ìwọ lọba láàánú, ìwọ lọba tó ọmọ kẹ́yìn. Ẹ jẹ́ kí n mú ẹ̀kọ́ tó wà ń bí àyà yìí náà wá. Mo ń bọ̀ wá túṣu ìtàn yẹn désàlẹ̀ kòkó wọ̀n bá o níwọ̀n bá náà ni. Ṣẹ́rí ṣẹ́rọ́ lọ́hun, Ọlọ́run ní ìṣesí kan tá a gbọ́dọ̀ gbọ́yé dáadáa. Má sọ pé Ọlọ́run mọ tí ń ṣe mí. Ọlọ́run mọ tó ń ṣe mí náà. Ọlọ́run mọ̀ ọmọ tí mo ní, kò ní wò mí ràn, ó lè máa wò ọ̀ràn o. Ẹ o, tí bá ń wò ọ̀ràn, kí ló ṣe? Ẹ àwọn àfáà nínú ìtàn wọ́n ní ànábì wa Ayyub alayhi salatu wassalam, ìgbà tí wàhálà yìí dé bá, tádánwò yìí dé, ó kàn ń wò tí ẹni ó rò pé tó Ọlọ́run rí mi, Ọlọ́run rí mi, Ọlọ́run rí mi. Wọ́n lọ wà lórí ìṣesí yẹn tó fẹ́ tó bí 13 years tó ń ṣe sùúrù lórí àdánwò yẹn tí ń mọ́ mára. Áfà bí ọdún 13 ló ṣẹ̀ṣẹ̀ wá sọ pé a ní masaniya dòrò, pé Ọlọ́run, ìnira yìí pọ̀, wà á ń tara hámọ́rọ̀ yìí ní ṣàánú mi, má wò mìíràn. Ìgbà náà lọ́rọ̀ tó wà lókè, ìnira yẹn pọ̀, èmi ọmọ ọ̀pọ̀ ńgbà wá ló pọ̀ báyìí lè ṣe àwọ̀ àwọ̀ nǹkan ṣe sí. Ẹgbẹ́ kan tó wà ń bẹ̀ lélẹ̀, ẹnu ẹni làáfi kọ méje. Ìwọ fúnra ara ẹ ní kó o sọ bó ṣe ń ṣe ẹ́ fọ́lọ́run. Má sọ pọ́lọ́run rí mi, má sọ pé tó bá yá ṣe é. Sọ́tí báyìí ní ìsìn ẹ̀hẹ́n, pé Ọlọ́run fúnra rẹ̀ pé ud'uni astajib lakum, pé Ọlọ́run fún rẹ̀, Ọlọ́run ṣàánú mi, wàhálà yìí pọ̀, ìnira yìí pọ̀, ìyà yìí pọ̀, ìyà yìí ti pọ̀jù, Ọlọ́run mú mi kúrò ńbẹ̀, mú ìyà yìí kúrò fún mi. Òṣì yìí pọ̀, ká òṣì yìí kúrò lára mi. Ìbànújẹ́ yìí pọ̀, bá mú kúrò. Ojútì yìí pọ̀, ká kúrò fún mi. Wà á máa sọ bẹ́ẹ̀ ní gbogbo ìgbà tó bá ti rí pé o bùkátà sí ìrànlọ́wọ́ Ọlọ́run. Òṣìgbà tá bùkátà sí pọ̀ sí gbogbo ìgbà la máa pe Ọlọ́run. Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tó wà ń bẹ̀ ni, Ẹlẹ́ẹ̀kejì ni pé Ànábì wa Ayyub alayhi salatu wassalam, ìgbà tó fẹ́ pe Ọlọ́run, ìgbà tó fẹ́ sọ pé ara ń nìun, ta ló pè? Allah. Ọlọ́run ló pè o. Gbogbo ìgbà tí nǹkan bá ń ṣèwọ náà, o gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ yẹn látọ̀dọ̀ Ànábì wa Ayyub, o gbọ́dọ̀ pè ẹlòmíì lẹ́yìn Allah. Ẹ̀kọ́ ẹlẹ́kejì tó wà ń bí áyà ẹni yẹn tí a ti gbẹ́kọ̀ọ́ alákọ̀ọ́kọ́, gbogbo tó bá ń ṣe ẹ́ sọ. Tó bá wá fẹ́ sọ, ta ló sọ fún? Allah. Ta ló pè? Allah. Ta ló lè ṣe? Allah. Tó bá ti pè nǹkan míì, ó dẹlẹ́bọnú o. Gbọ́dọ̀ pè nǹkan míì láti ràn ẹ́ lọ́wọ́ ju Ọlọ́run lọ. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ọlọ́run òun nìkan ló ní ìbáádà. Ọlọ́run nìkan ló ní ká wá ràn lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀. Ó nìkan ní a gbọ́dọ̀ wá lọ́dọ̀ nǹkan míì. Ẹ̀kọ́ di méjì. Ẹ̀kọ́ ẹlẹ́kẹ̀ẹ́ta tó wà ní àyà yẹn ni wípé tó o bá wá bẹ́ẹ̀ pe Ọlọ́run, wòónú ìròyìn Ọlọ́run tó dáa kó o fi pè é. Ó nírú ókì tí wọ́n lè kì wọ́n náà nísìn torí ìrí ó wù ú. Onílù lè lùlù di ọ̀la lọ́dọ̀ ẹlòmíì tí ò ní pọ̀nkọ́bọ̀ nígbà tí wọ́n bá tí kì bí wọ́n ti kì. Ṣó jẹ báyìí ní ìsìn? Kó lùlú ó ní ìsìn, kó lọ mọ́sífà ní ìsìn lọ́dọ̀ ṣe alẹ́. Ṣe alẹ́ kò sí ẹ̀ ní kọ́bọ̀. Ọba lùlù dọ́là. Kìí ṣe kó rí wọn ewu orí wọn máa wúwo, àwọn ẹ̀fọ́ lùlù lówó ní o. Ẹwọ́n wọn, kó wá má mọ̀ ó kì ilé ìmáàmù mọ́sífà. Tí a pé bó bá lùlù dọ́là, wọn ní fún lówó. Ìran alájí èjì ní tẹ́ ẹ̀kan fún lówó, kọ́pọ̀ wọn á fún. Torí pé kò kì wọ́n bí wọ́n ti kì wọ́n. Mẹ́yà bá wá lè tí a ń lára ní ìsìn, ó wá lè kí Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ bọ́gun bọ́ọ̀lù, ọmọ gbélé gbégbẹ̀, ọmọ àrọ̀rẹ̀ gbélé oníkòyí òsínmi ogun. Ó lè sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn bàá mi nínú ilé wọn máa wọ́n rán ní o, torí pé ò tí kì wọ́n délé. Kálùkù ló lóòkì tí máa jórí rí ó wú. Ìwọ náà wo ní ìsìn, bí ìyàwó rẹ̀ bá sọ pé, "Aládé," mo ṣe ń ṣe báyìí, gbogbo ara rẹ̀ tí ń lè wọ̀n wọ̀n tẹ́lẹ̀ yóò sì máa wálẹ̀, torí pé key point ẹ nìyẹn, Aládé, ó dé lẹ́ẹ̀kan náà. Náà pé ó ti ló ọ̀wà mọ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbà wọ́n ti sọ pé Aládé, kí ló ṣe? Ó dé, wọ́n ní, "Ah! Àlàmú ọkọ mi." Àlàmú yẹn gbogbo tó ti lóò ní mú tẹ́lẹ̀, kí ló máa ṣe? Ọmọ mú lẹ́ẹ̀kan náà torí pé wọ́n kì ọ́ ní tí wọ́n ń jẹ́. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run náà láwọn òkì, ó sì ló kọ̀. Tọ́lọ́run náà nífẹ̀ẹ́ sí kó máa gbọ́. Àwọn ọkọ̀ Ọlọ́run, àwọn òkì Ọlọ́run tó dáa, wà wá máa fi pè kúlì di Allah, aw ud'u Rahman, ayyama tad'u falahul asma'ul husna. Ẹ wo Nabiyullahi Ayyub, nígbà tó fẹ́ pe Ọlọ́run, ó ní wa anta arhamu rahimin. Òkì Ọlọ́run ní òkì tọ́lọ́run nífẹ̀ẹ́ sí kó máa gbọ́, Ar-Rahman, ọba aláàánú, ọba oníkẹ́, kúlì di Allah, aw ud'u Rahman. Ṣó jẹ́ báyìí ní ìsìn, ẹ̀kọ́ mélòó la múnú àyà yẹn? Ẹ̀kọ́ mẹ́ta. Ẹ máa mú ní kọ̀ọ̀kan kẹ́ ẹ máa dé. Ṣẹ́rí ńgbà tí Ànábì Ayub tó sọ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó sọ fọ́lọ̀ ń para ní Ọlọ́run pé yes, ó ti mọ̀ mí ní ìsìn. Lẹ́yìn yẹn, ó pe Ọlọ́run ọba àlékè ọlá lóókọ tó wù kó máa gbọ́. Mo rò pé tí ẹ́ ní ìsìn, kí lọ́lọ́run ṣe? Fastajabna lahu fakashafna ma bihi min durr wa ataynahu ahlahu wa mithlahum ma'ahum rahmatan min indina wa dhikra lil abidin. Ẹ wo Ọlọ́run, ìgbà tó ṣe tí ó tẹ́ Ọlọ́run lọ́rùn, fastajabna lahu, Ọlọ́run láwọ̀ Ọlọ́run wá dá lóhùn. Àwa dá lóhùn. Fakashafna ma bihi min durr, gbogbo ara tí ń ní ìyà tí ń jẹ wàhálà tó dé bá, kí wà kí làwọn Ọlọ́run ṣe o? Àbákàkú o. Wa ataynahu ahlahu wa mithlahum ma'ahum.
Gbogbo tó ti lọ tẹ́lẹ̀, kí lọ́lọ́run ṣe? Ọlọ́run wá dá padà. Mọ̀ ń bọ̀ ń bẹ̀ dáadáa. Ọlọ́run ní rahmatan min indina, ìkẹ́ leléyìí, àánú leléyìí látọ̀dọ̀ àwọ Ọlọ́run, wa dhikra lil abidin. Àkàndẹ̀ wá sọ ìtàn yìí lásán o, afẹ́kẹ́yìn tẹ́ ń bọ̀ lẹ́yìn tẹ́ jẹ́rúsìn Ọlọ́run kẹ́ ṣàǹfààní ń bẹ̀ ni o. Ìtàn Al-Qur'an nìkan ṣe ìtàn ìjàpá àti yán níbo, àǹfààní lábẹ́kẹ́ ṣe ń bẹ̀. Tó tí ó báyìí ní ìsìn now, ṣe rí tá a bá tún wo inú Al-Qur'an bákan náà, inú Suratu Sad lọ́yẹ̀kẹ́lẹ̀ jẹ́, Ọlọ́run ní wadhkur abidana Ayyub idh nada rabbahu anni massaniya Shaitan binusubin wa adhab. Ẹwọ́n kan tí a mọ̀ pá ti fún ilẹ̀ ní ìsìn wípé Ànábì Ayub ara ní àdánwò débà. Ìbò làdánwò yẹn ti wá? Ìbò ni àárẹ̀ yẹn ti wá? Torí àárẹ̀ tó ní agbára ló ṣe Ayub o. Ànábì Ayúbà, àárẹ̀ tó ní agbára pọ̀ gan ló ṣe o. Irú àárẹ̀ Ànábì Ayub, abẹni Ọlọ́run má fi dán àwò, Ọlọ́run má fi dán àwò, torí pé tí irú rẹ̀ bá ṣe àwa, ó ṣe é ṣe ká má lè withstand ẹ̀. Kódà bọ́lọ̀n bá dẹ àbúrò rẹ̀ sí ìyàn, àánú Ọlọ́run lèyìn ó fi bọ́m̀bẹ̀ tí yóò fi ní iṣẹ́ lọ, àánú Ọlọ́run. Ṣẹ̀rí Ànábì wa Ayyub alayhi salatu wassalam, nígbà tó pé Ọlọ́run, nínú tó sọ fọ́lọ́run ni pé anni masaniya Shaitan bi nusubin wa adhab, pé Ọlọ́run in tó ṣe òun yìí, ọmọ sí lóòótọ́, ṣùgbọ́n àṣetáànì ní sábàbí ẹ̀, àṣetáànì ní sábàbí ẹ̀. Ṣẹ́rí tẹ́ bá wo tẹ̀fsíìrì àyà yẹn, àwọn àbá sọ̀rọ̀ tó pọ̀ ńbẹ̀, ṣùgbọ́n lélẹ̀ tí ò ní làwá lóògùn pọ̀, káwà kan fi kẹ́kọ̀ọ́ nínú túbà tò ní ni wípé àṣetáànì nínú ìyọ̀ǹda tọ́lọ́run fún òun ni pé ó lè máa gbọ́ tíntìntín, bí kíyàn máa gbọ́ nǹkan faintly nínú tí ń lọ sánmà, ó lè gbọ́. Ọlọ́run ló yọ̀ǹda ẹ̀ fún bẹ́ẹ̀. Nínú tí ń lọ lọ́dọ̀ Ọlọ́run sánmà, kò ní gbọ́ clearly o, ẹ o, ṣùgbọ́n yóò kàn gbọ́ fíntín. Tó bá ti wá gbọ́ tíntín kan, yá máa mọ́lẹ̀. Ṣẹ́rí, ó wá gbọ́ pé ẹ̀yìn Ànábì wa Ayub pé ẹni rere ni wọ́n, àwọn màláíkà ń ròyìn sánmà pé ẹni rere ni, pé ẹni tó dáa ni, olówó ni, ọlọ́rọ̀ ni, ó sì ń ṣe dáadáa. Ọlátọ́lọ́run fún, ó fi mẹbí, ó fi mara, ó fi ń tọ́jú aráàlú, gbogbo àwọn jàmá rẹ̀ fi ń ṣe dáadáa sí wọn. Òun rówó lo ìjánàbí Ọlọ́run, ó rọ́lá lò ó, rówó lò ó, ó jẹ́ kí jàmá máa tẹ̀lé. Ṣe mọ̀ pé ní bá ní owó lọ́wọ́ ní ìsìn tí ń ná fáwọn èèyàn, ó fẹ́ nífẹ̀ẹ́ rẹ̀, ó fẹ́ nífẹ̀ẹ́ rẹ̀, ó gba túláàsì tó rọ́ mọ̀ pé bọ́ bá kú nífẹ̀ẹ́ rẹ̀, ó ní jẹun. Kódà kó ṣe pójú ayé náà lọ́mọ ṣe ó ṣàmọ́ ṣe rákàdé rẹ̀ jójú ayé. Ó jí ó níjàmọ́. Àṣetáàmì wá gbọ́ pé wọ́n ń ròyìn ẹ̀ bẹ́ẹ̀, ó wá lára ẹ̀. Kí ló ṣe? Fàhásádàwú táwọn àbá wí, ọ wá lára rẹ̀ pé ó ṣe lè jẹ́wọ̀. Ṣe mọ̀ pé lára ìròyìn àṣetáàmì náà ní ìlara? Nígbà tọ́lọ́run sọ fún pé kí wọ́n forí balẹ̀ fún Ádámà, fàsájàdú ilá ìbìlísà àbà, òun lọ wọ́n wà forí balẹ̀ fún elé. Asjud liman khalaqta tina, èmi ní kí n forí balẹ̀ fún kíní tí ń bọ̀ tó jẹ́ pé àwọn alálọ́gbú ìpẹ́ rẹ̀ wá tí dá. Khalaqtani min nar wa khalaqtahu min tin. Ọgbàgbé ni Ọlọ́run ìran Ọlọ́run létí. Ìjọ tó dóhùn iná nínú iná ló fi dóhùn, ara iná ló ti dóhùn, èèpẹ̀ ló ti délé yìí ní kí n wá forí balẹ̀ fún.
Kò gbà pé ẹni bá dáyé sí ìyàn lè jù yàn lọ. Àbẹ́ni bá dáyé báyàn kò gbà kó lè jù yàn lọ. Òun ò gbà pé àbúrò òun lè lówó jù òun lọ, kò gbà. Kò gbà bẹ́ẹ̀. Náà ó wá lára ẹ̀. Ó wá béèrè ìyọ̀ǹda. Ọlọ́run yọ̀ǹda fún pé ẹ̀yìn Àyúbà yìí nǹkan tàn wọ́ Ọlọ́run ní kò bẹ̀rù Ọlọ́run. Fóun yọ̀ǹda kọ́ ń fa àárẹ̀ kan, ó rí pé yóò kú olójú ọ̀nà wọ́ Ọlọ́run. Ọlọ́run wọ́n fà ṣe bá ní yọ̀ǹda lórí wa o. Wọ́n torí ipò ìjáná bí Ọlọ́run Ọlọ́run kó ti mọ̀ báwọn ànábì Ọlọ́run ò lè fèèlì. Ọlọ́run mọ̀ báwọn ànábì Ọlọ́run wọn ò lè fèèlì. Kò sírú àdánwò tó lè dé bá ànábì Ọlọ́run kan, ìmánì rẹ̀ ọ̀yà máa pọ̀ sí i. Nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí àpọ̀ lójú ọ̀nà tọlọ́run ò sí. Lẹ́yìn òfin lè fi aburú ròyìn àwọn ànábì Ọlọ́run. Ó lè fẹ̀ṣẹ̀ ròyìn wọn, ó lè fi tí ọ̀dá ròyìn wọn. Kódà tó bá ka ìròyìn tí ò dá ń pa wọ́n bì kan, tó bá jẹ́ ànábì Ọlọ́run o, gbà pẹ́ni tó kọ nǹkan yẹn lọ́kọ̀ọ̀kọ̀ kúkọ̀, kì í ṣe pé ànábì Ọlọ́run lórí bẹ́ẹ̀. Ṣe mọ̀ páwa náà bá ṣe wà yìí, àwọn èèyàn máa sọ̀tàn wa lọ́nà tí ọ̀dà. Àìbẹ́ẹ̀kọ́, ìtàn wa, wọ́n sì máa sọ lọ́nà tí ọ̀dà. Ó dá sáwà wá láàdá ni àbẹ́ni tó ń pàtàn wa ń pàkúpa ní pàpàkúpa. So clear ní ìsìn. Ẹni tí ń pa ìtàn wa, òun lòun ń pa ìtàn yẹn ní ìpakúpa. Kìí ṣe pé àwa tí wọ́n ń pa ìtàn wa láàdá. Bẹ́ẹ̀ náà lára wọn kan tó ṣe wípé wọ́n kọ àwọn ìtàn àwọn ànábì Ọlọ́run síbi tí ó dá, àwọn ìtàn Israeliyat. Wọ́n kọ ń bẹ̀ nípa àwọn ànábì Ọlọ́run láwọn ìròyìn tí ó dá. Tó bá karú ẹ̀, gbà pé kọkúkọ wọn kọ. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ kan lánàbí Ọlọ́run kan ṣe sìná, gẹ́gẹ́ bí àpẹẹrẹ kan lánàbí Ọlọ́run kan pààyàn. Gbogbo orú nǹkan bẹ́ẹ̀, èyí tí ó dá ni wọ́n rìkọ́ọ̀dù nípa àwọn ànábì Ọlọ́run yẹn, kìí ṣe páwọn ni wọ́n dá. Now, ọba àlékè ọlá ti mọ̀ pé àbánábì mi ni Ayub kò lè fèèlì, kó wá lè mọ̀ pé kò lè fèèlì, Ọlọ́run mọ̀. Àdánwò wá dé. Nígbà tí ó wá sọ fọ́lọ̀, ó wá sọ fọ́lọ̀ pé Ọlọ́run, a ní masaniya Shaitan binusubin wa adhab. Àwọn àfáà ní kìí ṣe pé in tí Àyúbà ń sọ ni pé èṣù ní ń ṣe mí o, rárá o. Rí pé ọ̀tọ̀ ni wó tán máa tútù kútù ní ìsìn, bẹ́ẹ̀ kọ́ o. Àwọn àfáà ní tó ń sọ ni pé Ọlọ́run ní mọ̀ ń pa tó ń ṣe o, àṣetánì jẹ́ sábàbí. Torí kò sí ẹni tí ò lè jẹ́ sábàbí nǹkan, Ọlọ́run má jẹ́ jẹ́ sábàbí aburú. Now, ẹ̀kọ́ tó wà ń bẹ̀ lélẹ̀. Ṣe rí àwa gẹ́gẹ́ bí Mùsùlùmí, ẹ̀kọ́ tá a máa kọ́ lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run àti gbogbo àwọn ẹni rere, àwọn sọ̀hábà, òun ni pé ká wò gbésí ayé wọn ká fi kẹ́kọ̀ọ́. Gbọ́ dáadáa kó clear. Àwọn ẹni bí ń bẹ láyé tí wọ́n máa ṣe èèyàn o, gbọ́ dáadáa o. Àwọn àṣetáni ń bẹ minal ins wal jinn. Àwọn àṣetáni ń bẹ nú àwọn èèyàn tó ṣe pé oko táwọn máa ń ro ojoojúmọ́ ni kó bàjẹ́ fún èèyàn. Wallahi wa rabbil Kaaba. Ẹni Ọlọ́run bá dá ní ìdàkúdà bẹ́ẹ̀, bí ó ti máa lòṣẹ́ ní rẹ̀ lọ́nu. Ọlọ́run má fi bẹ́ẹ̀ ṣàdánwò fún àwọn. Kò ní ronú kó dáa fún èèyàn láyé. Tó bá tán rẹ́ni tó dáa fún inú ọmọ bì. Kódà tẹ bá ṣe wá sí fún pé ha, gbogbo tó ń ṣe yìí ha, ọmọ rẹ̀ ọgbà, ọmọ rẹ̀ ọgbà, kò ní yé. Ọlọ́run má dá wa torí Abú. Ó dá wáàsí wo lẹ́ ṣe fáṣetáni ní ìsìn, àṣetáni ní o, ṣàìtọ́nù rọ̀jì, wáàsí wo lẹ́ ṣe fún tí ó fi fa burú lẹ̀? Èṣù gan sàn, wáàsí wo lẹ́ ṣe fún tí ó fi fa burú lẹ̀? Ẹni Ọlọ́run ṣe wáàsí fún tí ọ̀gbọ́. Òyàn wà wájú Ọlọ́run, rọ́ Ọlọ́run, Ọlọ́run wò. Ọlọ́run wá ní tí mo fẹ́ ní kò sí gbà. Ọgbọ́n wo ni wọ́n dá sí tó fi bá sọ́ tí ó fi gbà? Àwa sọ pàṣẹ tánì náà ń bẹnú èèyàn àtàjọ̀nú ẹ̀ tí mọ̀ páwọn kan náà wà tó ṣe pé ẹ ṣe wàhálà jù bẹ́ẹ̀ lọ.
Aṣọ ẹyọ kan tó mú wáyé náà àbí bí ewúrẹ́ ní ọ̀wọ̀ tí èjáde láyé kò ní gbọ́. Ọlọ́run jẹ́ dàmú ṣe àlìm, ṣe àlìm wọ́n ni àlọ́ọ̀ràn ká. Gbọ́dọ̀ kó ti yé nìsín, torí fáwọn kan wà bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ àṣetáànì ní ń bẹ lára wọn. Lẹ́ẹ̀fí ní bá wọn sọ̀rọ̀ láyé kí wọ́n gbọ́. Kódà bí Ọlọ́run bá sọ̀kalẹ̀ láti sánmọ̀ tó wá kan màláíkà lọ́wọ́, táànà bí Ọlọ́run tẹ̀lé, yóò tó lóhun ọ̀gbà. Ẹni kí mẹ́rí ẹ̀ wá, ẹ wò pé kò lẹ́rìí. Ó ní ó dá ìjọ tí ọba àlékè ọlá Ọlọ́run tó ń bá àṣetáni sọ̀rọ̀, sáà màláíkà ò sí ń bẹ̀? Sọ́gbà kò gbà, àṣetáni ọ̀gbà. Tó sì jẹ́ pé a sì rẹ́rí pé àwọn àṣetáni ń bẹ nínú the east, àṣetáni ń bẹ nínú èèyàn. Ẹ̀hẹ́n, ó túnmọ̀ sí pé ẹ̀jẹ̀ àṣetáni tàná náà ń bẹ lára àwọn náà. Bọ́lá ń bá wá wá láti sánmà keje tó á ká màláíkà lọ́wọ́, kó ká ànábì Ọlọ́run tẹ̀lé, káwọn sàábé tẹ̀lé ànábì Muhammad sallallahu alaihi wasallam, kẹ́ ẹ sọ́jù bẹ́ẹ̀ lọ, summun bukmun umyun fahum la yarji'un. Etí ti di, kò lè gbọ́ràn. Ṣe rí ẹ̀kọ́ bẹ̀nu àwọn ayé ń bẹ tí wọ́n máa sàsíyàn, tí wọ́n máa fẹ́ bá tèèyàn jẹ́, òun lànà bí Àyùbù fi rí lẹ́yìn. Torí bẹ́ẹ̀, tó bá ti wá rí pé wọ́n wà bẹ́ẹ̀, kí ni wọ́n wà ṣe? Kí ló máa ṣe? Ọ padà sọ́dọ̀ Ọlọ́run. Torí pé jọ́ tí Àyùbá náà mọ̀ pé àṣetáàní lọ́wọ́ sí tí ń ṣe òun, kí ló ṣe? Idh nada rabbahu anni massaniya dur wa anta arhamur rahimin. Ọlọ́run ló pè, Ọlọ́run sì dá lóhùn. Ṣó ti yé wa báwọn? Now, ẹ jẹ́ kí n mú àyà mi wá. Àwọn àyà yẹn ni mo kàn fẹ́ máa mú àwọn ẹ̀kọ́ ọbẹ̀ wá, ká fi mọ̀ díẹ̀ nínú ìtàn ànábì wa Ayub. Tẹ́ bá wo Suratu Sad, àyà 42, Ọlọ́run ní urkud birijlik, hadha mughtasalun baridun wa sharab. Nígbà tí wàhálà ẹ̀ dé, tọ́lọ́run fẹ́ gbàdúrà ẹ̀, tí àpọ́lọ́run ní fastajabna lahu. Ọlọ́run bá ní kí ọlá dá lóhùn àdúrà yẹn. Ó ní mo gbọ́. Nígbà tó bá ní kí ọlá sọ pé òun gbọ́, òun gbà, kí lọ́lọ́run tó wá ṣe lẹ́ẹ̀kan náà? Ọlọ́run wá kákìní yẹn kú òfin tán yányán, Ọlọ́run ká kú ò. Tẹ́ wá rí kí n tí ń ṣèyàn ó kú ò? Ẹ gbọ́ dáadáa o. Èyàn ó lóògùn ní ó fi kú ò. Èyàn ṣe kí ni? Ọlọ́run ní fastajabna lahu. Èyàn tẹ́wọ́ bá ó ṣàdúrà, Ọlọ́run ṣàánú mi o, àárẹ̀ tí ń ṣe mí Ọlọ́run jẹ́ ó lọ, àárẹ̀ tí ń ṣe mí Ọlọ́run jẹ́ ó lọ, fastajabna lahu. Àwa gbàdúrà rẹ̀. Nígbàtàdúrà gbà, fakashafna ma bihi min dur. Àárẹ̀ tí ń ṣeun, àwa mú kúrò. Ìyẹn ni pé ọ̀tọ̀ ní istijaba dùá, kádùá gbà, ọ̀tọ̀ ní kọ́lọ̀ mú nǹkan yẹn kúrò. Mo rò pé ti yé. Torí pé kò sádùá tí múmi ní ó ṣe tẹ́lẹ̀ náà tọ́lọ́run kúkú ní ṣe kí ni tí ò ní gbà. Ṣùgbọ́n kí ní lè má kú ò, kọ́lọ́run sì gbàdúrà. Torí pé Ọlọ́run lè fi gbígbà àdúrà ń sálùkì àmọ̀, ìwọ sì nílò rẹ̀ láyé. Ó ṣá wà papọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ní méjèèjì. Ẹgbọ́, kò sádùá tí múmi ní ó ṣe, mo ti kàdísì yẹn fún arí bí ìfẹ́ padà abẹ́ nítorí àsìkò. Kò sádùá tí múmi ní ó ṣe tọ́lọ́run ò ní gbà. Ìkánú ìlànà gbígbàdúrà tọ̀dọ̀ ọ̀tọ̀lọ́ ní kó o béèrè kọ́lọ̀ mọ́ fún ọ láyé. Kódà lùkẹ́ àmọ́ Ọlọ́run kọ́lọ̀ ní tó bí mi láyé tí nǹkan ó ní. Ìyọ́ ń gbèsè nǹkan kan, ó ti bí mi láyé, màá mọ̀ fún ọ ní, ó ní. Gbà. Meanwhile, ìwọ bùkátà sí gbígbàdúrà yẹn ní kíni o, láyé. Olọ́lọ́run fi sọ pé fastajabna lahu. Àwọn Ọlọ́run àgbàdúrà rẹ̀, àdúrà gbà ó ní kí nǹkan lọ. Ọlọ́run ní fakashafna ma bihi min dur.
Àwa mú tí ń ṣe àmùkú wá gbọ́ dáadáa. In tí ń ṣe tọ́lọ̀ mú kó, tó bá fẹ́ kọ́lọ̀ mú tó ń ṣe wọ náà kó, wà á lò ògùn irú àárẹ̀ tí ń ṣe ọ́. Ọlọ́run ó wá fi gbígbà àdúrà síbi ògùn tó lò, kí ni ọ wà lọ ṣáwà papọ̀. Ìmánì ò débi kéèyàn má lóògùn o. Kó dẹ̀ ẹni tí mánì ẹ̀ bá débi póhun ò lòògùn mọ́, kò ní mánì, kò lágbọ̀yé ẹ̀sìn, ọ̀rọ̀ Ọlọ́run ò yé, torí pé ìtìkáàbọ̀ àgbàb ká wá ọ̀nà tí a fi mú kí ìṣòro tí ń ṣe wọ́ lọ, ẹ̀sìn wa fara mọ́. Ẹwọ́n nǹkan wà nábì Ayub, Ọlọ́run wá sọ fún pé orí bí ẹsẹ̀ rẹ tó ń jàmọ́lẹ̀ o, omi ọjáde ń bẹ̀, ìkan ó gbóná, ìkan ó tutù. Eléyìí tó ń gbóná tó lọ́wọ́rọ́ díẹ̀ fi wẹ̀, èyí tó ń tutù tí ẹ̀ ń gbé mu. Ọ̀nà méjì táa fi lóògùn náà nù, èyí tí wọ́n ra wá láà àti ìta mú, èyí tá lò tá gbé jẹ tí ó wà nù, torí pé tí ń bẹ́ nù ó dìgbà tó ń bá kú kí taró tó lọ. Bí ti tarátá bá lọ, bí tinú ọ̀bá tí ìlú tinú ò tún jẹ́ ta. Ọ wà máa lo èyí tó ń fojú rí, ọmọ lò sí tó ń fojú rí tí ń bẹ lára àti tó ń fojú rí tí ń bẹ nù. Now, ẹ̀kọ́ tó wà ń bẹ̀, lóògùn sí ti ń ṣe ọ́, máa ṣàdúrà oògùn lè ṣiṣẹ́. Ẹ̀gbọ́, lóògùn sí ti ń ṣe ọ́, máa ṣàdúrà oògùn lè ṣiṣẹ́. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ àánú Ọlọ́run. Lẹ́yìn náà, gbọ́lé náà dáadáa o. Tó o bá wá fẹ́ lóògùn, wà á lọ wá consultant tó understanding tó ń ṣe ẹ́, not just anybody. Ta ni consultant Ànábì Ayub? Allah. Orí pọ́n jánàbí Ọlọ́run, Ọlọ́run rán màláíkà sí. Ọlọ́run rán màláíkà sí. Màláíkà wọn ni wá ń sọ fún níbi tẹ̀fsíìrì àyà yìí, ọ̀rọ̀ pọ̀ ní orí ókọ màláíkà tí ó wá bá, ṣùgbọ́n ìtẹ́nu kò sí ju ń bẹ̀, òun màláíkà Jibril, oróhùn náà lọ́lọ́run máa rán sí àwọn ànábì Ọlọ́run pé wí fún pé omi kan ṣẹ́ jáde ní ìsìn, tó bá ti jáde, ìkan lọ́wọ́rọ́ kó fi wẹ̀, ìkan òtútù kó gbé mu. Mọ̀rọ̀kó tí yẹ́ ní ìsìn ẹ̀ èmi àti ẹ àwọn èwá ṣe ànábì Ọlọ́run débi tọ́lọ́wọ́n ọ̀ràn Jibril àti a àìbẹ́ẹ̀kọ́. Àwọn tí wọ́n mọ̀ ń pa tó ń ṣàwà làwọn dókítà, àwọn medical doctors, medical practitioners. Consult wọn. Má lọ ọ̀dọ̀ quack doctor, má lọ ọ̀dọ̀ quack nurse. Bó bá lọ ọ̀dọ̀ wọn, wọ́n lè má mọ̀rú tí ń ṣe ọ́, torí páwọn ọmọ̀nà tí wọ́n lè fi diagnose. Kọ má máa fi ògùn orí fífọ́ wò tínú now, áyà yẹn náà in tó ń sọ fún wa ní wípé ká ṣe kí ní o, ká rí wípé à ń lo oògùn sí tí ó bá ń ṣe wá. Ṣe rí, ẹ jẹ́ kí n ká áyà ilé káwà parí túbà tó. Tàbá wọnú Suratu Sọ́ọ̀dù bákan àyà 44, Ọlọ́run ní wa khudh biyadika didthan fadrib bihi wala tahnaf inna wajadnahu sabiran ni'mal abdu innahu awwab. Ní tí mo fẹ́ lò ń bẹ̀ lélẹ̀, Ànábì wa Ayyub alayhi salatu wassalam, ó pàṣẹ àdánwò tọ́lọ́run fún. Ọlọ́run rí pé onísùúrù ni. Ọlọ́run bá lè kí ọlá wá kí pé ni'mal abd, ẹrú mi dáadáa lélẹ̀, innahu awwab, ẹni tí máa darí padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀kọ́ bẹ̀rẹ̀ kọ́lọ́run lè bá kí wọn náà kó kú iṣẹ́, torí pé kò sí tí ń jẹ́ ni'mal abd jù pé káàrẹ ọmọ ọ̀dọ̀ rere, mo mìíràn wò, ó ṣe sùúrù, mo tiẹ̀ ń tìkùtì, ó dúró, mo jẹ́ kó o mọ̀ pé ayé pé gba, o sì jẹ́ kí n mọ̀ pé mi náà lọ́lọ́ ẹ o. Kọ́lọ́run lè bá kí wọn náà pé káàrẹ ẹ ó ṣèṣe sí ànábì Àyùbá ní o.
Ó sì rọrùn àti ṣe. Èèyàn láàfin kí àlejò wa pàtàkì tá ní ní jímọ̀ lónìí. Kódà nítorí wíwá bí wọn lónìí ni mo fi ṣe útúbà yìí. Ṣe àwọn pé ní jẹ́ ṣéjẹ̀ẹ́dógún ni mo ti wá jímọ̀ gbẹ̀yìn? Mo sọ pé ìjọ yẹn la ṣe mọ́sálásí. Mo wá ní ọ̀tọ̀ ní útúbà tí mo fẹ́ ṣe, ṣùgbọ́n torí pọ́jọ́ ti lọ, àwọn tá a bá rí útúbà rí pé útúbà yẹn bóyá lójú 10 minutes lọ, pé tó bá ti wá dìgbà míì tí ń bá wá útúbà yẹn ni màá wá ṣe. Ṣùgbọ́n útúbà yẹn wá kọ́ ni mo ṣe. Útúbà eléyìí tí mo ṣe torí àlejò wa pàtàkì tá a ní lónìí mo fi ṣe. Àfáà wa àgbà, Sheikh Al-Ustad Al-Hajj Abdul Hakim Mudathir Kéwúdìrọ̀rùn Abu Mardi oníyàwó mẹ́ta. Gbogbo àwa tí a bá ń fọ́lò in tó ń lọ nílẹ̀ Yorùbá, especially ní social media, a rí pé àfáà wa yìí, Ọlọ́run mì wọ́n wò tó dán wọn wò ó pọ̀ gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó lágbára. Ọlọ́run má fi irú ààrẹ ànábì Àyùbù ṣe wọ́n o, ẹ ṣàmì dáadáa, má fi ṣe àwa náà o. Ṣùgbọ́n wọ́n rí àbúrò rẹ̀, wọ́n rí àbúrò rẹ̀ tó kúò ní nǹkan kéke. Ẹ wá wo nǹkan bó ṣe wá tó yẹn náà, sábà kátún wá rí gbogbo mùsùlùmí kọ́ gbárùkù tí wọ́n ká láàánú ọmọ ìyá wa, a sì ráwọn kankan tó wá ń ro kúrò wọn. Pẹ́ṣẹ̀ bí ìkannú wọn ti kúnjẹ èlò, ìkannú wọn ti kúnjẹ èlò, ìkan bẹ lórí ààrẹ, àwọn sì ń wí bẹ́ẹ̀, kéèyàn sì jáde gbangba kọ́ máa wí bẹ́ẹ̀, kéèyàn máa ro kúrò ọmọ ìyá rẹ̀ mùsùlùmí. Ẹ wá wò, Ọlọ́run ò wá wo gbogbo yẹn, Ọlọ́run wá bùn wọn lálàáfíà. Ọlọ́run ṣàánú wọn pẹ̀lú ìmánì púpọ̀. Níjọ́ mo lọ wò wọ́n ní hospital, bóyá jọ yẹn gangan àbíjọ́ kejì ní jọ́ kejì jọ́ tí wọ́n ṣe operation ni mo lọ wò wọ́n lọ hospital. Ẹ wòjọ́ náà, èmi mú ọmọ mi lọ́dọ̀ wọn, wọ́n ní mo fẹ́ kẹ́ bá ń kọ́ ọmọ yìí ń kéwú. Ọmọ mi mo mú lọ́dọ̀ wọn pé kán bá ń kọ́ ń kéwú, kán bá ń sọ́dà àfáà bíi ti wọn, torí pé àwọn ẹni Ọlọ́run tí wọ́n bá jẹ́ ní eré náà lèèyàn máa fún lọ́mọ tó bá fẹ́ kí wọ́n yà rí. Má kàn lọ fi ọmọ rẹ sílé kéwú kan pé kọ́sá kéwú kọ́ dàfà ijó ní ọmọ ijó ráì lórí TikTok. Tó bá dé orí TikTok ní ìsìn, àwọn obìnrin tí wọ́n ń jó jù lórí TikTok tí wọ́n kéwú, ẹ́ ọmọ kéwú náà ni wọ́n, ilé kéwú wọ́n wà àbí kan ti jáde ilé kéwú. Ṣé ṣe báyìí ní ìsìn, ẹnìkan náà sì làbá wọn. Ìyẹn ni ó ṣe gbọ́dọ̀ ṣe kí ni o, wà á ṣàṣàyàn ẹni tó fẹ́ kó kọ́ mọ ẹ̀ kéwú. Tó bá ṣàṣàyàn àfáà àbí tíṣà tó fẹ́ kó kọ́ mọ ẹ̀, bó ti rí lọ́mọ rí ó rí. Máa mọ́ mọ̀ mi lọ́dọ̀ wọn. Ẹ wá wò, lọ́jọ́ náà wọ́n ṣe operation, ìnira yẹn ní agbára o. Wọ́n dẹ̀ ń ṣe mọ̀kọ́ bálà fọ́mọ mi, wọ́n ń ṣe interview fún lórí sick bed lọ́sítì. Ṣe nǹkó yẹ kán sọ pé àbẹ́rẹ́ mọ́ ẹ padà wá, àánú mi ń ṣe wọ́n, torí gbogbo orú operation kan ṣe ni wọ́n sọ fún mi. Kódà wọ́n tún yọ ìwé result kíní diagnosis tí wọ́n ṣe, ẹ gbogbo ẹ̀ náà fi hàn mí, tèmi náà ń wò wọ́n tó gbogbo ẹ̀ wọ́n fi hàn mí pé n tó ń ṣe mẹ́rin àwọn ní kílẹ̀ ń wí irú nǹkan yìí, wọ́n ní bẹ́ẹ̀ ni eléyìí, wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n sì ń bá mi sọ̀rọ̀, wọ́n ṣe ń tábì fọmọ, wọ́n sì láwọn ti gba ọmọ mi sílé kí níjọ́ náà lórí bẹ́ẹ̀dì. Sẹ́ẹ̀ ní wọ́n wò pé bó lélẹ́yìí ọkọ̀ ọmọ ń kí ẹni tí sàárè. Ẹ wo ìmánì, ẹ wo ìmánì bó ti tó. Ẹ wá wo ìnira yẹn, ó pọ̀ bẹ́ẹ̀, kìí ṣe nǹkan kékeré o, nǹkan kékeré kọ́ o, nǹkan kékeré kọ́ o. Ọlọ́mọ fi nira mú wa o. Kò wá sígbà tẹ́ lè dọ́dọ̀ wọn láyé, ẹ ní bá nǹkan míì lẹ́nu wọn ju pé wọ́n mọ̀pọ̀ lọ́ọ̀ mi lọ, wọ́n sì mọ̀pọ̀ lọ́ọ̀ náà ló lè mú kó. Tí wọ́n bá wá pè yín lórí fóònù abẹ́ pè wọ́n, ẹ ṣáà máa ṣàdúrà fún, ẹ máa ṣàdúrà fún, ẹ máa ṣàdúrà fún. Wọn ò ní ẹṣù oògùn kan fún mi, wọn ò ní á bá wọn gbẹ́bọ, wọn ò ní kinní kan, ẹ máa ṣàdúrà fún mi.
Títí Ọlọ́run fi á fún wọn lálàáfíà. Ẹ wá wo nǹkan. Ìgbà tí dókítà wá declare wọn fit láti lè máa ṣàwọn iṣẹ́ wọn tó ń ṣe padà, òní yìí làkọ́kọ́ ọjọ́ tí wọ́n kọ́kọ́ jáde. Wọ́n wá kí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní òní àkọ́kọ́ ọjọ́ tí wọ́n kọ́ jáde. Èmi náà mọ rírì ẹ o. Ọlọ́run wọ́n ṣàbámi san ilẹ̀ sàn dáadáa. Ìbẹ́lọ̀ wa ni wípé irú tó ṣe yíyẹn, Ọlọ́run má jẹ́ ó padà mọ́ láyé. Irú tó ṣe yíyẹn, Ọlọ́run má jẹ́ ó padà mọ́ láyé. Ààyè tí mo wà yìí, wọ́n ti ń ṣe útúbà láàyè yìí nísìn láti 1827 ni wọ́n ti ń ṣe útúbà níbi tí mo dúró sí, uninterruptedly títí dè ní Jímọ̀ kan ò tí ì lọ́kánmọ́kì, àfàsìkò COVID-19 nìkan tí yẹn dẹ̀ affect gbogbo Nàìjíríà àtàwọn countries ní lágbàáyé. Gbogbo yejú útúbà tí wọ́n ṣe ń bẹ̀, mo gbà lọ́dọ̀ Ọlọ́run pé iṣẹ́ rere, mo sì gbà pé pẹ̀lú àánú Ọlọ́run, Ọlọ́run gbà jọsìn. Ọlọ́run ó wọlá àlùbáríkà ìjọsìn útúbà kọ̀ọ̀kan, Ọlọ́run ní jẹ́ ó padà mọ́. Ọlọ́run ní jẹ́ ó padà mọ́. Yóò lọ tẹ́ẹ̀ ní rí mọ́. Kò wá ní ṣẹ́kù sára àyà àkíìmù. Níjọ́ mo tún lọ lé wọn lọ kí wọn, mo bá ìyá àkíìmù bẹ̀, mo ní, ṣé ìyá àkíìmù ní? Torí báwọn náà tí máa fi màmá wọn nù. Wọ́n ní bẹ́ẹ̀ ni, àbíamọ. Ọlọ́run ò ní fi yín lá wọn lójú. Bàbá wọn náà ń bẹ, Ọlọ́run ò ní fi yín lá wọn lójú. Àwọn méjèèjì òbí rere ni wọ́n. Ọlọ́run tún wá fàwọn ìyàwó tó dáa ṣàánú wọn. Pẹ̀lú ẹ fẹ́ ìyàwó kọ̀ọ̀kan, ẹ kú oríire. Àwa tá a ní méjì, àwa náà kú oríire. Ẹ̀yin tẹ́ ẹ ní mẹ́ta, ẹ kú àlùbáríkà. Ẹ̀yin tẹ́ ẹ ní mẹ́rin, ẹ kú oríire, ẹ kú àlùbáríkà, ẹ kú ìpalẹ̀mọ́ àtúbọ̀tán rí. Àwọn iṣẹ́ àlèmọ̀ ni wọ́n wẹ́ wọ́n kó wọn jọ ni wọ́n wá ń gbádùn. At this age, wọ́n tún níyàwó kan kékeré ni, wọ́n tún láwọn ọmọ kékeré. Kí ní àlè mọ́ pè mí pé ọmọ àwọn wá admission, ọmọ yẹn ilẹ̀ sí bí wọ́n láwọn náà ní ọlọ́ṣàánú. 80 plus, ọmọ wọn wá admission. Ẹ lẹ́yìn ọmọ pé béèyàn ọ̀bá níyàwó kékeré tí ó sì bímọ kékeré, ìyà kékeré ní ọmọ jẹ, ó palẹ̀ mọ́. Now, àbáwọ̀ níyàwó mẹ́ta, àwọn ìyàwó wọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ṣe gudugudu méje, yàyà mẹ́fà. Ẹ o, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe dáadáa pọ̀, tọ́rà wà ń lọ ọbẹ̀, a sì rí wọn. Àwọn náà wà ní ìyí tó bá wọn wó pè. Tó bá pè kan tí ọ̀gbọ́n, wó pè kejì. Tó bá pè tí ọ̀gbọ́n, ẹnìkan ọ̀gbọ́n náà mẹ́tẹ̀ẹ̀ta. Mo wá wà ń bẹ̀ ìjọ kan wọ́n pè kan, lẹ́nìkan bá yẹ wọ́n lọ. Káwa lẹ́yọ̀ kan náà ní nǹkan tí ò sì sí nítòsí. Ta ni ọ̀wà á pè lásìkò? Ẹ wo nǹkan tí àpé ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́ pé bóyá òun ṣe nǹkan lọ́wọ́ nínú ilé tí ọ̀gbọ́. Nígbà wọ́n fi pè lórí ẹlẹ́kẹ̀ẹ́ta, ọ̀kan gbọ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Ọlọ́run yóò dáa fún wọn. Nínú tọ́lọ̀ fi ṣàánú ànábì wa Ayub, ọ̀rọ̀ òdébẹ̀ ni, òun náà ni ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ dúró tí pọ̀. Ìyàwó ànábì Ayub dúró tí pọ̀. Irú ìyàwó ànábì Ayub yẹn lọ́lọ́run fún àbáwọ̀ ìyàwó mẹ́ta. Wọ́n dúró dáadáa. Àwọn ìyá wa náà, Ọlọ́run yóò dáa fún wọn. Ọlọ́run ti wá bùn àfáà lọ́mọ tó pọ̀, àìkọmọ fọ́lọ́mọ, ó kó ń kéré ní, Ọlọ́run ó wò wọn, Ọlọ́run dá wọn sí. Gbogbo àwa náà tó ní ìtò òbí tó, Ọlọ́run jẹ́ á tó lè bí sí. Aqulu qawli astaghfirullaha li wa lakum.